Ikú dọ̀rọ̀, ikú máa níkà o. Ah, ó ṣe o, ikú dọ̀rọ̀, ikú máa níkà o. Ikú ìyọ̀gbó àbá fún lọ́wọ́. Ikú ìyọ̀gbá nǹkankan àbá fún ẹni rere lọ, ó di gbére, ó dárinà kó, ó tún lójú àlá, ó di bẹ́ẹ̀ ní bá ń jọ ní, bí èèyàn bá ń jẹyàn, ó dáyé àtúnwá, ó dáyé àtúnwá. Fọlákẹ́ o, máa jẹ́ kó lọ, ohun ọ̀hún jẹ́ ni mo bá wọn jẹ lájúlé ọ̀run. Ó mà ṣe, ó mà ṣe o, àṣé bí kú ṣe ń pani rèé. Fọlákẹ́ lọ, Òrìṣàbùnmi lọ, ọmọ rẹ̀ mú lọ o, àṣé bí kú ṣe ń pani rèé. Àṣàbí lọ.
Kàṣà.
Ọmọ mà ṣe, ọmọ mà ṣe. Ikú ìmọ̀mọ̀ dòrò. Ikú pani láyé, ilẹ̀ ń jẹ nìyàn.
Kòkòrò jẹ́ ń gbádùn obì tó gbó.
Kan ńlá ló lọ láàrin ẹgbẹ́gbẹ́ òṣèré pátápátá.
Àtètè délé iṣẹ́ mi là kọjá.
Ọmọ oko nílé onírèsé o. Oko ìrèsé ọmọ wòyíra.
Ọdọ́run ọ̀sọ̀run rè.
Wòyíra kọ́ ọmọ bàrà gbákígbá.
Bó bá jẹ́ pàǹdọ̀rùn ríra ẹni.
Ìgbàkígbá ní kẹ̀kẹ́ sọ. Oko ìrèsé ọmọ wòyíra o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ́nú eré tíátà.
Ìyá mi àmọ̀ kí ọ gbogbo ayé ń ṣèlédè lẹ́yìn rẹ̀.
Dúnnídúnní ó dùn yàn dùn yàn.
Gbogbo ẹgbẹ́ òṣèré pátápátá ni wọ́n ní pé wájú tó kọjú sí kólúwa jẹ́ ó dáa.
Ẹgbẹ́ yóò mọ̀. Àmín o, àmín o.
Ẹ̀yìn tó fi sílẹ̀ ò ní ìbàjẹ́ o.
Sábùnmi, àmín, àmín, àmín.
Ẹ dákun, ẹja gbáyé ṣe rere ni.
Ẹ dákun.
Gbogbo dóródóró ayé ẹ̀ máa dóró
Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ẹ wẹ̀.
Gbogbo ṣèkàṣèkà ayé ẹ̀ máa ṣèkà Ìwọ ọ̀tá fàsókè tó yí dóbò rí.
Ire ló pé, ìkà ò pé.
Bọ́bá yẹ ò bá rí ọ. Bọ́bá yẹ ò bá rí ọ o. Bọ́bá yẹ ò bá rí ọ o.
Kò sí bó o ṣe jẹ́ tó ní kú.
Kétékété.
Bẹ́ẹ̀ ni lòun ò ṣe mọ́.
Ìmọ̀lẹ̀ àṣà.
Ikú ló yọwọ́ rẹ̀ láwo.
Èmi ọmọ ṣe rere ní tèmi ní. Ire ló pé, ìka ò pé láyé. Gbogbo ẹgbẹ́ yóò mọ pátápátá ni wọ́n ṣe léde lẹ́yìn rẹ̀.
Ẹgbẹ́ yóò mọ̀. Bẹ́ẹ̀ ni ṣe léde o.
Ó di gbére, ó dàrìnà kù, ó dojú àlágbèrè, ó di bẹ́ni bá jọ ni, ó tún di bẹ́yẹn bá jọyàn. Òsábùnmi o, Afọlákẹ́, ọdọjọ́ mi ọjọ́ re. Gbẹ́nàgbẹ́nà ó ní ẹja fi igi ọmọ gbẹ́gbẹ̀du, ó nítorí pé igi ọmọ ló dáa fún gbẹ̀du. Aláàfẹ́ ṣẹlẹ̀kùn abógundé, gbẹ́nàgbẹ́nà ó ní ká logi ìrókò. Àsọ̀wé tí gbẹ́nàgbẹ́nà ń pa fún wa òun ni pé igi tó dáa kan kì í pẹ́ nígbó. Àkí gbogbo òdílé Òsábùnmi, nídìílé ìyá, nídìílé bàbá, ọba mi àláwùrà bí kọ́rọ́ yín lójú. Alhaji Adéníyì Fatai Dankasim, bàbá Ọlámilékan, ọkọ̀ Abíọ́dún, gbogbo ẹgbẹ́ Yofman wọ́n ń ṣèdárò lẹ́yìn akọni tó lọ. Àní firú eléyìí gbà á. Ọ̀run ọ̀làkàsọ̀, bọ́run bá lákàsọ̀ ni àbá lọ láàárọ̀ ká dé lọ́jọ́ alẹ́. Òsábùnmi o, arẹwà obìnrin, ó di gbére, ó di bó ṣe, ó dàrìnà kò, ó dojú àlá àsuntọ̀nà lẹ́kún oge. Onínúure lọ, ọmọ òkò òrèṣe, ọmọ wòyíra kọ́ ọmọ bá rẹ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu, ọmọ òkò òrèṣe, ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yọ̀, ó dọjọ́ mi ọjọ́ re, ó dìgbà.
Ikú ti pàgbé kò dárò.
Pa lékelèké o, kò rántí kó kẹ́fun. Wẹ̀mí máa ń sọ ò ẹ̀gbọ́n, ẹ jẹ́ ṣe rere láyé o. Rere ló pé ìkà ò pé, gbogbo ohun wọn bá ṣe láyé o, ẹsẹ̀ mẹ́fà ni. Ikú ti pàgbé kò dárò, ikú pàlùkò kò dósùn, ikú pa lékelèké o, kò rántí kó kẹ́fun. Wẹ̀mí máa ń sọ ò ẹ̀gbọ́n, ẹ jẹ́ ṣe